Ìtumọ̀ COVID-19 láti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Ẹ kú àsìkò yìí. Ní àárín àsìkò péréke, ojoojúmọ́ láyé ń yípo lọ́nà tó yanilẹ́nu. Gbogbo wa la ti rí tí a dẹ̀ ti mọ̀ ọ́n lára àkóbá tí COVID-19 ti ṣe láàárín olólùfẹ́ àti alábàágbé wa. Àwòrán yìí ó fi hàn yín àwọn ìlànà àti ìrànlọ́wọ́ tí ìjọba orílẹ̀-èdè UK ní fún wa. Kókó kan gbòógì àṣẹ tí wọ́n fi kalẹ̀ tí ó sì rọrùn ni o gbúdọ̀ dúró sílé. Èrèdí tí o fi lè tẹ̀ta nìwọ̀nyí. Ìkíní, ríra àwọn ohun ilé tó ṣe pàtàkì bíi oúnjẹ àti oògùn. Ìkejì, eré ìdárayá ìgbà kan lóòjọ́, ìwọ nìkan tàbí ará ilé rẹ. Ìkẹta, àbẹ̀wò sí ilé ìwòsàn tí ó bá pọn dandan. Ìkẹrin, lílọ sí ibi iṣẹ́ tó bá jẹ́ pé iṣẹ́ náà kò ṣeé ṣe láti ilé, ṣùgbọ́n tí eléyìí bá mú ewu lọ́wọ́, bá olùgbàsíṣẹ́ rẹ sọ̀rọ̀. Tí ó bá ṣeé ṣe, fi àlàfo bàtà 2 sílẹ̀ láàárín ìwọ àti ẹni tí kìí ṣe ará ilé rẹ. Tí ara rẹ bá ń gbóná tàbí ò ń wúkọ́ léraléra, bí ó tilẹ̀ wù kí o rò pé ó kéré tó, jọ̀wọ́ dúró sílé fún ọjọ́ 7. Gbogbo ẹbí rẹ gbọ́dọ̀ dúró sílé fún ọjọ́ 14 lẹ́yìn ìgbà tí o bá rí àwọn àpẹẹrẹ wọ̀nyí. Láti dẹ́kun àjàkálẹ̀ àrùn yìí. Ìkíní, jọ̀wọ́ fọwọ́ rẹ ní 20 ìṣẹ́jú àáyá lóòrèkóòrè. Ìkejì, bo ẹnu rẹ àti imú rẹ nígbàkúùgbà tí o bá fẹ́ wúkọ́ tàbí sín sínú ohun ìléwọ́ tàbí ìgúnpá rẹ. Jọ̀wọ́ má ṣe lo ọwọ́ lásán. Fi àlòkù ohun ìléwọ́ yìí sí inú igbá ìdọ̀tí kí o sì fọ ọwọ́ rẹ. Ìkẹrin, má ṣe fi ọwọ́ kan ojú, imú tàbí ẹnu tí ọwọ́ rẹ kò bá sí ní mímọ́. Ìkarùn-ún, rajà ní ìwọ̀ntúnwọ̀nsì kí o sì tẹ̀lé gbogbo àṣẹ tí àwọn ilé ìtajà bá pa. Ra ohun tí o nílò nìkan, ti ẹbí rẹ àti àwọn tí o ń ṣe ìrànlọ́wọ́ fún. Tí o bá jẹ́ àgbàlagbà tó tó ọmọ 70 ọdún tí o sì ní ìpèníjà nínú ara rẹ tàbí o jẹ́ olóyún, ó yẹ kí o ti gba ìwé láti ọ̀dọ̀ NHS fún ìtọ́nisọ́nà. Tó bá ní ìlò àwọn nǹkan èlò ilé tàbí oògùn rẹ, jẹ́ kí àwọn ọ̀rẹ́, ẹbí tàbí alábàágbé rẹ ràn ẹ́ lọ́wọ́, kí wọ́n sì gbé ohun ìrànlọ́wọ́ náà lọ sí ẹnu ọ̀nà rẹ. O sì lè rà wọ́n lórí ẹ̀rọ ayélujára. Oríṣiríṣi àwọn ẹlẹ́yẹjú àánú àti ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni wọ́n ti yàn láti ran àwọn tó kù díẹ̀ káàtó fún lọ́wọ́. Jọ̀wọ́ yára láti kàn sí àwọn alákòóso agbègbè rẹ tàbí kí o kàn sí wa tí o bá fẹ́ ìrànlọ́wọ́. Ríran ara ẹni lọ́wọ́ ní àkókò yìí ṣe pàtàkì. Ẹ jẹ́ ká ní èròǹgbà tó dára ní àsìkò ìyíríwò yìí. O kò wà ní ìwọ nìkan, gbogbo wa la jọ wà níbẹ̀. Tan ìròyìn yìí ká, wà nínú ilé kí o sì wà ní àlàáfíà. Tí o bá gbọ́ oríṣiríṣi èdè tí o sì lè tan ìròyìn yìí kalẹ̀ ní èdè mìíràn, jọ̀wọ́